Olúwa bá wa pàdé. Olúwa jẹ́wọ́ agbára rẹ̀. Olúwa nawọ́ agbára rẹ̀ jáde. Olúwa jẹ́wọ́ agbára rẹ̀. Olúwa nawọ́ agbára rẹ̀ jáde. Olúwa bá àwọn èèyàn rẹ̀ pàdé. Ní orúkọ Jésù, Olúwa bá wa pàdé. Orúkọ Jésù, Olúwa bá wa pàdé. Lórúkọ Jésù, Olúwa bá wa pàdé. Ẹni máa Ísírẹ́lì, lórúkọ Jésù, bá wa pàdé. Olúwa tan ìmọ́lẹ̀ sí òkùnkùn ayé wa lónìí. Ní orúkọ Jésù, ọ̀rọ̀ rẹ kó wá sí ìmúṣẹ. Ọ̀rọ̀ rẹ kó wá sí ìmúṣẹ. Jẹ́ káwọn èèyàn rẹ kó rí àánú gbà. Ó ṣe àsọ fún ọ̀rọ̀ rẹ pé ó ní àwọn fọmọ Ísírẹ́lì. Ó ní àwọn tó bá wọ, ó ní ó rí ọ. Ní orúkọ Jésù, Olúwa jẹ́ ká rí ọ. Fara rẹ hàn. Fara rẹ hàn, ṣe bí Ọlọ́run nú ayé wa lónìí. Gbàjọba lọ́wọ́ Sátánì. A ó sì gbé ọ ga. Jésù Kristi Olúwa wa. Ọba Ọlọ́run bẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Jésù. Ọba tó tó bẹ̀ tó ju gbogbo lọ. Ọba tó jí èmi ni má bẹ̀rù. Jésù, mo gbé ọ ga o. Ó ṣé o bàbá. Ó ṣé Jésù. Jésù ó ṣé. Jésù ó ṣé o. Òyígíyigì o. Alákòóso ọ̀run. Alágbàwí ẹ̀dá. Olúwa, ẹ̀yin máa lógo jùlọ. Òyígíyigì o. Òyígíyigì o. Alákòóso ọ̀run. Alágbàwí ẹ̀dá. Olúwa, ẹ̀yin máa lógo jùlọ. Ìtú rẹ̀ ṣe, àánú rẹ̀ dúró. Nítorí rẹ̀ ṣe, àánú dúró. Orí tẹ́ ṣe nínú ayé mi. Orí tẹ́ ṣe, àánú rẹ̀ dúró. Orí tẹ́ ṣe, àánú dúró. Orí tẹ́ ṣe, àánú dúró. Orí tẹ́ ṣe nínú ilé mi. Orí tẹ́ ṣe, àánú dúró. Orí tẹ́ ṣe, àánú dúró. Orí pẹ́ ṣe, àánú dúró. Orí pẹ́ ṣe nínú ilé mi. Orí pẹ́ ṣe, àánú dúró. Orí pẹ́ ṣe, àánú dúró. Orí pẹ́ ṣe dúró. Orí pẹ́ ṣe nínú ayé mi. Orí pẹ́ ṣe, àánú dúró. Ó ṣé o, Olúwa, Olúwa wa. Ó yá Ọlọ́run, Ọlọ́run, Bàbá Jésù olówó orí mi o.
Ayérayé ìpè kó mi yọ nínú ìdààmú ayé bàbá mímọ́. O ṣé o, Olúwa, Olúwa wa. Nínú ìpọ́njú bàbá, bóyá Ọlọ́run, Ọlọ́run mi. Olówó bí mi kò máa ṣeun. Ayérayé ìpè ó kò mi lọ́wọ́ ogun ayé bàbá mímọ́. Olúwa, Olúwa wa. Ọlọ́run, Ọlọ́run mi. Olówó orí mi kò máa ṣeun. Ayérayé ìpè ó kò mi yọ. Bẹ́ẹ̀ sì dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, Ọlọ́run tó kó ọyọ lọ́wọ́ ewu ayé. Ọba tí ò jẹ́ kí ewu òru, ọba tí ò jẹ́ kí ewu òru kó wúwo wá. Nígbà tí a bá ń sùn, ọ̀pọ̀lọpọ̀ ò mọbi tó wà mọ́. A mọbi tá a wà mọ́, a kò tí gbogbo ìrántí ẹ ní. A mọbi tó o mọ tó ń ṣẹlẹ̀ ní àyíká rẹ̀. Ṣùgbọ́n Ọlọ́run tó ní ipá àti agbára lọ́wọ́, èyí tó ṣèlérí pé òun ó pa àwọn tiẹ̀ mọ́, yóò dúró tì ọ́. Ó ní ẹni tí pa Ísírẹ́lì mọ́ kì í tòògbé, bẹ́ẹ̀ ni kì í sùn. Ọlọ́run ni ọba tó pọ̀ ọmọ tọmọtọmọ. Nígbà tó sùn, o ò lè ràn ọmọ rẹ lọ́wọ́, o ò lè rọkọ rẹ lọ́wọ́, o ò ràn aya ìwọ gan ò mọbi tó wà. Ṣùgbọ́n Ọlọ́run tó mọbi tó wà, ó ń pọ̀ ọmọ, ó ń dáàbò bò ọ́. Ọ̀tá fẹ́ gbógun, ìgbà yẹn lọ̀tá gbẹ́ ẹ jẹ́ kí ìgbà tó bá sùn gangan ni. Pé ìgbà tí ọtí ènìyàn sùn, ọ̀tá wa ó sì fi àlìkáwà sínú èpo, ó fi omi sínú omi tó dára. Ó sọ fún Jésù, mo dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Ọlọ́run, mo gbé ọ̀gá nítorí pé aláàánú ni ọ́. Bẹ́ẹ̀ pé o pa mí mọ́, o ò fi mí sílẹ̀. Bẹ́ẹ̀ pé o dúró tì mí gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀. Ló dúró tì àwọn tó bá gbẹ́kẹ̀lé Olúwa. Òwúrọ̀ àwọn tó bá gbẹ́kẹ̀lé Olúwa yóò dàbí òkè Síónì, èyí tí a kò lè ṣí nídìí, èyí tó dúró láéláé. Olúwa, pé fún ọ̀rọ̀ rẹ lórí ayé mi. Bàbá mi ò mọ̀ ṣe. Bàbá mi ò mọ̀ ṣe. Ọlọ́run ìyanu ò mọ̀ ṣe. Ọba bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ lọ Jésù, bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Ọba tó tó bẹ́ẹ̀ tó ju bẹ́ẹ̀ lọ. Ọba tó lè ṣe ohun gbogbo nínú ohun gbogbo. Ọlọ́run mi ò. Jésù ò mọ̀ ṣe. Jésù ò mọ̀ ṣe. Jésù ò mọ̀ ṣe. Olùgbàlà ó ṣe. Olúwa, mo dúpẹ́ fún oore ọ̀fẹ́ tó fún mi lónìí. Olúwa, mo dúpẹ́ fún àánú rẹ tó pọ̀ nínú ayé mi. Mo dúpẹ́ pé ìwọ ni Ọlọ́run o. Mo dúpẹ́ pé Ọlọ́run ni ọ́. Lórúkọ Jésù, Olúwa gbọ́ ọpẹ́ mi. Olúwa gbọ́ ọpẹ́, Olúwa gbà yìn. Ọlọ́run á mú ọpẹ́ wá. Á mú ìyìn wá síwájú ìwọ Ọlọ́run. Ọlọ́run á mú ọpẹ́ wá. Á mú ìyìn wá síwájú ìwọ Ọlọ́run. Ọlọ́run á mú ọpẹ́ wá. Olúwa mú ìyìn wá síwájú ìwọ Ọlọ́run. Ní orúkọ Jésù, gbọ́ ọpẹ́ bàbá. Ọba Ọlọ́run bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọba Ọlọ́run bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Jésù. Ọba tó tó bẹ́ẹ̀ tó ju bẹ́ẹ̀ lọ. Ọba tó lè so ohun gbogbo ní ohun gbogbo. Jésù, Ọlọ́run ìgbàlà, ẹ̀rù jẹ̀jẹ̀ bàbá. Jésù ó mọ̀ ṣe. Jésù ó mọ̀ ṣe. Lórí ayé mi ó ṣe. Lórí ayé mi ó mọ̀ ṣe. Lórí ayé mi ó mọ̀ ṣe. Ó ṣe ó ṣe ó ṣe ó ṣe ó ṣe ó ṣe ó. Ọpẹ́ ni mo mú wá lónìí ní orúkọ Jésù. Olúwa gbọ́ ọpẹ́ mi. Olúwa, mo mọ̀ọ́rẹ́, mo mọ̀ọ́rẹ́ o. Olúwa ó mo mọ̀ọ́rẹ́. Mo ní mo mọ̀ọ́rẹ́ o. Mo Olúwa mo mọ̀ọ́rẹ́. Ọwọ́ mi lókè máa gbé ọ̀gá o. Mo mọ̀ọ́rẹ́ o. Bẹ̀ sí dúpẹ́, bẹ̀ dúpẹ́, bẹ̀ sí dúpẹ́. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ ká sọ fún Jésù. Ọlọ́run jọ̀ọ́, àṣírí mi, dáríjì mi. Sọ fún Ọlọ́run lọ́wọ́ pé Ọlọ́run kó dárí àṣírí rẹ jì ọ́. Gbé tí èèyàn bá mọ́ra rẹ̀ gẹ́gẹ́ bí ẹlẹ́ṣẹ̀ níwájú Ọlọ́run. Kó lódodo ní Ọlọ́run láti dárí gbogbo àṣírí jì. Bẹ́ẹ̀ ni pé gbogbo èèyàn láti ṣẹ̀, wọ́n ṣà ti kùnà ògo Ọlọ́run. Ẹ ká sọ fún Ọlọ́run, ibi tí mo ti kùnà Jésù. Ibi tó tí ẹ kí n ṣe tí mi ṣe. Ohun tó yẹ kí n ṣe, ipò tó yẹ kí n wà tí mi wà. Ohun tó bì lọ́wọ́ mi tí mi filẹ̀ fún ìwọ Ọlọ́run. Jésù, Olúwa dáríjì mi. Ó sọ fún Jésù, Olúwa dáríjì mi Jésù. Olúwa pẹ̀ṣẹ̀ mi rẹ́. Olúwa pẹ̀ṣẹ̀ mi rẹ́. Ẹ̀jẹ̀ Jésù wẹ ẹ̀ṣẹ̀ mi dànù. Olúwa pẹ̀ṣẹ̀ mi rẹ́. Ẹ̀jẹ̀ Jésù wẹ ẹ̀ṣẹ̀ mi dànù.
Ó gbàdúrà kí Olúwa kó pa ẹ̀ṣẹ̀ rẹ lónìí. Gbogbo ẹ̀ṣẹ̀, gbogbo ẹ̀ṣẹ̀, gbogbo ẹ̀ṣẹ̀, Olúwa dáríjì. Àánú Jésù pàdé ayé mi ní orúkọ Jésù. Ó yá, ọmọ Ọlọ́run gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, ọba tó pọ̀ nípa àtàgbára, Olúwa pa ẹ̀ṣẹ̀ mi rẹ́ lónìí. Gbogbo àṣírí mi níwájú ìwọ Ọlọ́run, ọmọ Ọlọ́run sọ kí Jésù kó parẹ́. Olúwa parẹ́, Olúwa parẹ́, Olúwa parẹ́, Olúwa parẹ́, Olúwa parẹ́, Olúwa parẹ́, Olúwa parẹ́. Gbogbo àṣírí mi níwájú Olódùmarè, gbogbo ẹ̀ṣẹ̀ mi níwájú ìwọ Ẹlẹ́dàá ní orúkọ Jésù. Olúwa dáríjì, Olúwa dáríjì, Olúwa dáríjì, Olúwa dáríjì ní orúkọ Jésù. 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 Gbàdúrà ní orúkọ Ọlọ́run kó dáríjì. Ẹlẹ́ṣẹ̀ ni mí bàbá, mo mọra mi lónìí ní orúkọ Jésù. Gbogbo ọ̀rọ̀ òdì ní orúkọ Jésù, àìdáríjì ọmọnìkejì ẹ̀ṣẹ̀ ni níwájú Ọlọ́run. Ọlọ́run pé tí o bá dáríjì ọmọnìkejì rẹ, bàbá tí ń bẹ ní ọ̀run kì yóò dáríjì ọ́. Báwo lèèyàn fẹ́ àdúrà yẹn fẹ́ gbà ní ìgbà tí yóò bá ní, tí yóò bá dáríjì? Ẹ ká sọ fún Jésù, Olúwa dáríjì. Dúà dúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ ká sọ fún Ọlọ́run, Ọlọ́run mo tọ̀ wá, mo tọ̀ wá lónìí. Agbára tí ń borí ẹ̀ṣẹ̀, tí ń borí ẹran ara, ohun tó mú àdúrà yẹn gbà nìyẹn o, tí ò ń jẹ́ kí Ọlọ́run kó dá sí ọ̀rọ̀ yẹn. Mo sọ fún Jésù lọ́wọ́lọ́wọ́, agbára tí ń borí ẹ̀ṣẹ̀, èyí tí sì ń borí ara, ìwà ẹran ara, ìṣe ẹran ara, ìsọ̀rọ̀ ẹran ara. Ẹ ká sọ agbára náà kó bà lé mi. Ìwà agbára ọ̀run o, ní orúkọ Jésù, ó yá gbé ayé mi wọ̀. Ọmọ Ọlọ́run gbàdúrà orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá, agbára tí ń borí ẹ̀ṣẹ̀ àtẹ̀rara ní orúkọ Jésù kó wọnú ayé mi wá. Ní orúkọ Jésù kó wọnú ayé mi. Pè fún agbára náà, agbára láti sin Ọlọ́run tọkàntọkàn, agbára tí ń ṣèfẹ́ Olódùmarè, agbára tí ń tẹ̀lé ọ̀rọ̀ rẹ̀ ní orúkọ Jésù kó bà lé lọ́wọ́ báyìí. Ní orúkọ Jésù, agbára tí ń borí ẹran, agbára tí ń tẹríba fún ọ̀rọ̀ rẹ̀, agbára tí ń ṣèfẹ́ ìwọ Jésù, ó yá máa bọ̀ wá sínú ayé mi, ó yá máa bọ̀ ní orúkọ Jésù, sínú ọ̀nà mi máa bọ̀. Pè fún agbára náà lọ́wọ́lọ́wọ́ báyìí, kí agbára náà kó sọ̀kalẹ̀, kí agbára náà kó sọ̀kalẹ̀, kí agbára náà kó sọ̀kalẹ̀ sínú ayé rẹ, kó sọ̀kalẹ̀ sínú ilé rẹ, kó sọ̀kalẹ̀. Agbára tí ń borí ara ní orúkọ Jésù máa bọ̀ wá sínú ayé mi, máa bọ̀ ní orúkọ Jésù, máa bọ̀. Pè fún agbára náà, gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ ká sọ fún Jésù, ìwọ Jésù, ọ̀nà mi jó wù ọ́ láti sísìn lọ. Ìwọ ọ̀nà mi jó wù ìwọ Jésù. Tí ọ̀nà yẹn bá ti wù Ọlọ́run, ìyókù kékeré ni. Tí ọ̀nà yẹn bá ti wù Ọlọ́run, ìyókù kékeré ni. Ẹ ká gbàdúrà, ká sọ fún Jésù, Ọlọ́run jọ̀ọ́, ọ̀nà mi jó wù ọ́ láti sísìn lọ. Ìṣe mi, ìwà mi jó wù ọ́. Ẹ ká gbàdúrà, Ọlọ́run jọ̀ọ́, láti sísìn lọ, ìwà mi jó wù ọ́ ní orúkọ Jésù. Masabudaya babakataya màlíbà kúndélé bàtàyè ní orúkọ Jésù, ọ̀nà mi jó wù ọ́. Gbàdúrà kí ọ̀nà rẹ kó wù Ọlọ́run. Gbàdúrà kí ọ̀nà rẹ kó wù Ọlọ́run. Gbàdúrà kí ọ̀nà rẹ kó wù Ọlọ́run ní orúkọ Jésù. Ọ̀nà mi jó wù ọ́ ní orúkọ Jésù, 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 ní orúkọ Jésù. Ọ̀nà mi jó.